Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo olólùfẹ́ ta lọ́run káàkiri àgbáyé pátá pójú tẹ̀ fi ń wò ní fọ́, èyí tẹ̀ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah, Olódùmarè, mo mọ̀ dúpẹ́ o. Ifá, mo mọ̀ dúpẹ́ o. Nípa awuyewuye tí àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ ọmọ Destiny Boy tí wọ́n pariwo pé ilé babaláwo ló kú sí, ilé ọba Ẹ̀dú Empire, wọ́n nílé rẹ̀ ló kú sí. Àwọn àáfà Muslim gbogbo wọn ti ń pariwo babaláwo ti pa o, wọ́n ti gbọ́sẹ̀ fún o. Kò wá dùn mí, mi ò dùn mí bí àwọn ń ṣẹ̀ṣe ẹgbẹ́ wa, ara wa, táwọn náà wá pariwo kiri, ẹ àyìn babaláwo, ẹ mọ̀ gbọ́sẹ̀ ńlá fáwọn ọmọ, ẹ mọ̀ ṣe kíníkan kìnìkan. Babaláwo ẹgbẹ́ babaláwo jáde, àwọn oníṣẹ̀ṣe jáde tí wọ́n sọ pé ẹ̀yin babaláwo ẹgbẹ́ wa, ẹ jẹ́ àmọ́rú ọ̀sẹ̀ iṣẹ́ tá àwọn gbé fáwọn ọmọ. Inú mi wá dùn tí ìyá Destiny fúnra ẹ̀ wá jáde. Ah, Ọbẹ̀ Ẹ̀dú Empire, ò ní rí ọ̀nà. Babaláwo Ọbẹ̀ Ẹ̀dú, ò ní rí ọ̀nà. Gbogbo bá sọ pé wọ́n á ti ọ̀nà fún ọ, àbí àbáwọn àbí yóò ẹni yóò ta ọ̀nà fún ọ, ọ̀nà mọ̀ débẹ̀ nìyẹn ni. Èmi ò sí ló ń ṣẹ̀ṣẹ̀ ọlọ́tẹ̀ o. Ṣe ẹ̀ ń pàwọ̀ èso ń ṣẹ̀ṣẹ̀ láti lẹ̀? Òótọ́ là wádìí bọ́ wádìí ṣẹ̀ṣẹ̀. Òótọ́ kí òótọ́ là bá wádìí ṣẹ̀ṣẹ̀, òótọ́ ó mọ̀ gbé wa lékè. Oníṣẹ̀ṣe míì tó a ti lóníṣẹ̀ṣe ẹgbẹ́ rẹ̀, bóyá ogun mọ́tò àbò líbu ìgbésí ayé ìrọ̀rùn, inú ó sì mọ́ bí. Ẹ jókòó bẹ́ẹ̀. Ìyá Destiny, ẹ jẹ́ gbẹ̀lú ìyá Destiny bọ́ ọmọ ṣe kú, ìyá wọn ṣàlàyé fún yín nísìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àlọ́ oníṣẹ̀ṣe kan tún jáde, ó ní ẹ jẹ́ ẹ̀yin ó ṣẹ̀ṣe táìpà fàní ẹ̀ sì lọ gbé ẹ kí tẹ̀ sí lọ gbé ọbẹ̀ ẹ̀dú ara yín ni òun ló pọ̀ mọ́ láì tí ì gbọ́ kankan. Ẹ kẹ́tì wá pé ọbẹ̀ ẹ̀dú yẹn, ọbẹ̀ ẹ̀dú empire yẹn, kẹ́tì wá wádìí lẹ́nu ẹ̀ kí pé babaláwo bó ló ṣe jẹ́ tí wọ́n láwọn mọ́gbà ń gbọ̀wọ́ ni. Ẹ wá gbọ́n tí ìyá Destiny wí kí kọ́rọ̀ mímọ́ pọ̀ jù.
Saida Adesina.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn mà.
Ẹ̀zà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ọdún á jìnnà síra.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí?
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sìkì ni? Màá fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé tó ń gbò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara ilé. Number one, Destiny lọ sí mi ni. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kún ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran pé kó wá gbà.
Ta ni Ta ni ọbẹ̀ ẹ̀dú yẹn gangan gangan?
Ẹ̀yìn ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀.
Ṣẹ́gbọ́n tí ọbẹ̀ ẹ̀dú táwọn sọ pé òun ló gbọ́sẹ̀ fún Destiny, òun bí ẹni pé Destiny ló fún ọbẹ̀ ẹ̀dú yẹn lówó tí ọbẹ̀ ẹ̀dú yẹn, ọbẹ̀ ẹ̀dú empire yẹn tó fi ń ṣe gbogbo tó ń ṣe lójú àwọn èèyàn. Mọ́rò pé bóyá Destiny lówó rẹpẹtẹ kan tọbẹ̀ ẹ̀dú wa ń dọ́gbọ́n obtain ẹ̀, tọbẹ̀ ẹ̀dú wa ń gbowó lọ́wọ́ ẹ̀ tí ń ṣe gbogbo tí ń ṣe. Ẹlòmíì ò mọ̀ pa Destiny. Ẹ sórí Destiny yẹn, ó ti lówó gan, owó yẹn pọ̀, ó ra mọ́tò kan, pàṣẹ òrà ẹ̀rí kíníkan kíníkan, ó rẹ̀ sí ọjọ́ orí rẹ̀ lọ, torí pé wọ́n sáfẹ́ sọ̀rọ̀ sí babaláwo tí tó ti bá fún Destiny yìí, torí pé wọ́n sáfẹ́ sọ̀rọ̀ sí babaláwo tó ti bá fún Destiny, tó ti bá fún Destiny yìí, wọ́n wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìyẹn tí ẹlòmíì ò mọ̀, wá ń sọ. Ṣe é gbọ́? Wọ́n níbi tí ọbẹ̀ ẹ̀dú ó kàn like Destiny tiẹ̀ ni, ó máa ń rí bẹ́ẹ̀ tọ́lọ́ kàn fìfẹ́ ọmọ sí yẹn lọ́kàn. Nígbà ó tẹfá fún gan, ó lè mọ̀gbọ́n wá ní ìrànlọ́wọ́ ẹ̀. Ó ní ìyá Destiny sọ yìí wípé nígbà tí Destiny bímọ, òun ló rẹran fún Destiny. Ẹ wo, ẹja tẹ̀wájú kí mọ̀dẹ̀ wà lágara.
Wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni, ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wá ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn máà yẹn dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni.
Ṣe gbọ́n tó sọ? Ó ní sickness yẹn ti wà lára Destiny, sickness yẹn ó ti máa ń ṣe.
Ó dà ìpókò òru àbí èèyàn kan náà pé sickness ẹ̀ mọ́ porúkọ àìsàn yẹn. So ó wá bí wọ́n bí ọbẹ̀ ṣe gbọ́ pé ó sick báyìí, ọbẹ̀ àdúgbò sí around, wọ́n kẹ́kọ̀ọ́ kẹ́ pé ni pé àwọn ó sick nìkan nìkan. Báwo wá ní kí ló ṣẹlẹ̀? Àti gbé lọ sísù kìíní, àti gbé lọ kejì. Báwo ni ara Destiny kọ́? Nǹkan kò ságbùdọ̀ dé Destiny. Bọ́bẹ̀ yìí ṣe pé fóònù bóyá tẹ̀wó nu. Ẹ̀ǹtẹ̀yìn sọ kiri mídíà tẹ̀yìn sẹ́nu tọ́tọ́tọ́tọ́tọ́. Mo dín nọ́mbà ọbẹ̀ ẹ̀dù. Àwọn tí ó gbé, àwọn kan wà tí ó gbé tí ó bá wọn fa case báyìí. Mo ní nọ́mbà ọbẹ̀ ẹ̀dù yẹn, àwọn kan wà tí ó gbé tí ó bá wọn fa case. Tó ẹni gbogbo kíní yìí, wọ́n mọ nǹkan pósí ogun papọ̀ láti ìwà ṣẹṣẹ jẹ́. Ṣùgbọ́n tó wá dùn mí jù ni pé àwọn oníṣẹ̀ṣe ara wa kan náà wá tún wà. Táyà pé tẹ́ bá tiẹ̀ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ń pa àṣẹṣe, ó yẹ kẹ́ ẹ kọ́ dìbẹ̀ ìṣẹ̀ṣe náà pé ah, kíní yìí kò yẹ kó rí báyìí. Oúnjẹ tó kálukú oúnjẹ mídíà nìyí wá gbúrúgbúrúgbúrúgbúrú wọ́n ṣe lọ TikTok. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹ̀jọ̀ nítorí Ọlọ́run pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá a ná yìí. Ìgbé ba ọbẹ̀ ẹ̀dùn wa ní ọjà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ́ọ́ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dùn.
Babaláwo ọbẹ̀ ẹ̀dùn. Adẹ̀ padà wálé, ara ẹ̀ yá, kan kò ṣe mọ́.
Ṣé ẹ gbọ́ o? Nígbà tí sickness yẹn kọ́ ṣẹlẹ̀ sí, tí wọ́n gbé lọ tútù, tí ọbẹ̀ ẹ̀dú tẹwó tán, sickness yẹn ò gbọ́. Ọbẹ̀ ẹ̀dú wá nípa ẹ̀ tẹ́ waste owó yìí, kíní yìí, òun ò rò pé bóyá ọ̀rọ̀ tó ní èèbó yìí ní yóò jẹ mọ́ o, ẹ máa gbé bọ̀ ńlé. Ọbẹ̀ ẹ̀dú wá ṣe ọṣẹ, wọ́n wá fi wẹ̀ fún ara ẹ̀ sí ìyá. Ṣé gbọ́? Ọbẹ̀ ẹ̀dú ò gbà wá náírà o, kò gbà wá náírà lọ́wọ́ wọn tó fi ṣọṣẹ fún tá a lẹ́ fi yá. Nígbà tán ló wà lọ́sítù tán sọ pé wọ́n nídìí owó, kò sọ pé ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, kí wọ́n á sọ fún wọ́n ń jọ náwó yẹn, ó tẹ̀wó sí wọn. Nígbà tó bá tá tí wọ́n á náwó tó wá rí àwọn náà, wọ́n á sẹ̀ ní kó máa gbé bọ̀, torí pé nígbà tí wọ́n kó wà lọ́sítù yẹn, tó wá ní wọ́n máa gbé bọ̀, tó bá kú sọ́jọ́ ọbẹ̀ ẹ̀jú case ni. Bọ̀ ọbẹ̀ ẹ̀jú ó jẹ́ kí everybody ò náwó tán, kó rẹ everybody wá sẹ́ni wọ́n máa gbé bọ̀ lé, wọ́n á gbé délé, wọ́n á sọ ẹ̀ sọ̀sẹ̀ fún un, wọ́n á wẹ̀, ààrẹ wá yá. Ohun tí ayẹyẹ sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ẹ jẹ́ á gbọ́ síwájú.
Láti ni wọ́n á fẹ́ fàyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan náà sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ògú òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú máa ṣe bíi wárápá báyìí. Tó bá jẹ́ ìyà tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ pásítà, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ ilé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkí ní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára yìí wípé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀. Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá.
Pọ̀ tó báyìí.
Ṣe gbọ́ ibi tí ọbẹ̀ ẹ̀dùn nífẹ̀ẹ́ ọmọ yẹn dé, yóò délé ọbẹ̀ ẹ̀dùn, yóò ṣeré. Ọbẹ̀ ẹ̀dùn yẹn tún wá nífẹ̀ẹ́ débi pé níbi tí ẹbí bá yẹn jáwo gidi dé, ó tún wá gbà wípé òkè ó dàbẹ̀ ni pé bóyá òun fẹ́ mọ jẹ gàba, pé òun nìkan ló fẹ́ mọ tọ́jú ẹ̀. Tẹ́ ẹ bá tún rí nǹkan míì níta, ẹ mú wa. Ṣé á gbọ́ ya ìsìn? Ó láwọn ti gbé lọ, ó láwọn gbé lọ lé aláàfà, à ń gbé lọ lé pásítọ̀. Ṣùgbọ́n torí pé ọbẹ̀ ẹ̀dùn yẹn jẹ́yẹn tó dáa ló ṣe accommodate ẹ̀. Nígbà tó kú nìsín, wọn ò ṣe mọ́ dápọ̀ ọ̀dọ̀ àfà àti pásítọ̀ tó gbé lọ. Sáìpọ̀ ọbẹ̀ ẹ̀dùn ni wọ́n dákọ̀. Kọ́ ló ṣàánú wa, kó ló ṣàánú èèyàn. Ibi nǹkan téèyàn bá nífẹ̀ẹ́ náà láyé fẹ́ mọ́ fi mú èèyàn ni. Ọlọ́run jọ gbogbo wa, Ọlọ́run kò ní jẹ́ arọ́ náà.
Báyìí ìfẹ́ yẹn ti pọ̀ jù. Nígbà tó wá di pé
Wọn pẹ̀lú.
Ó lọ sáyétòrò. Ìgbà tó lọ sáyétòrò tó ń ti Ayétòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ ẹni tí fún mi. Mo ṣàkọ̀rí pé wọ́n gbé gbanú ọba Ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọba Ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́, ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nínú ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọba Ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí n bá ti ṣe màá wá wò yìí. Tí n bá dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjàrùn, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick call, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìjà aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tún dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní yẹn lẹ̀ ti ṣe wọ́n.
Tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ ìdúnà wá pé ìyá Destiny bolo wà ní máa bọ̀. Bá dẹ̀ gbéra ń bá dé bẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
alẹ́ ìjẹta Ilé ọba Ẹ̀dú.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba Ẹ̀dú ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ àwọn jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni. So bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ Ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ Ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ Ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ Ẹ̀dú wá dé, bọ́bẹ̀ Ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ Ẹ̀dú gẹ̀ẹ́tì ìfọbẹ̀ Ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ Ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo.
Gbọ́. Ọbẹ̀ Ẹ̀dú gan, gbogbo àti kíní yẹn ṣe, ọbẹ̀ Ẹ̀dú gan ò sí nílé. Táìpọ̀ ọbẹ̀ Ẹ̀dú gan wà nílé ni, àpọ̀ ọbẹ̀ Ẹ̀dú wà nílé, ó lẹ́rìí kùn yìí, wọ́n sì sáré ọgbọ́n kan dá. Kíní ẹ̀ ara dẹ̀ ń ṣe ọdún Ọbàtálá lọ́nífẹ̀ẹ́. Ọ̀ọ́ni gan wà ńbẹ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ pọ̀ ńbẹ̀ ọdún Ọbàtálá. Sadhu Maraji gan wá sọdún Ọbàtálá nífẹ̀ẹ́, àwọn èèyàn pọ̀ tán wá ibi ọdún Ọbàtálá ni ọbẹ̀ Ẹ̀dú wà tí kíní yẹn fi ṣẹlẹ̀ lé. Kò wá yá kó mọ sábọ̀, even ọdún kò tí ì parí, kò yá kó mọ sábọ̀ jọ yẹn ni ọdún ò tí ì parí. Ọbẹ̀ Ẹ̀dú fi ọdún Ọbàtálá sí lọ́bẹ̀ kò tí ì parí, ọbẹ̀ Ẹ̀dú fi ọdún Ọbàtálá lẹ̀ sáré wá attend sí Destiny ni. Nígbà tó gbọ́ pé níbi tó nífẹ̀ẹ́ Destiny dé, ẹni tó nífẹ̀ẹ́ èèyàn tó bá yẹn, tó ipò fi ní tó ń ṣe tó wà very important lẹ̀ tó sáré wá, ṣerú ẹni yẹn lọ ẹ̀ka àwọn èèyàn tó máa fi ẹnu tàbùkù. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Ẹ̀mọ̀ tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ Ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pè wọ́n nígbà táwọn á pe ọbẹ̀ Ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú dẹ̀nu yà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní dìmọ̀ tá a ti fi ọlọ́ hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital, wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà Ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Ìgbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ, wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stage mi. Ìgbà tó wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ Ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi ọ̀sán àṣẹ lọ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó yá, mo wá ní ọbẹ̀ Ẹ̀dú, ẹ̀yìn ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú sí pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún pé tablet yẹn máa kí ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ẹyọ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́ pé wọ́n máa jẹ́ kí ni ẹ máa kí ọ̀. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákà mọ́dé bàbẹ́, ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan ti bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mọ́ mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọ́bẹ̀ ẹ̀dùn àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí, ọbẹ̀ ẹ̀dùn sunkún.
Ṣe gbọ́, gbogbo ẹ̀yin tí sọ̀rọ̀sọ̀rọ̀ Ẹ dákun, kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ máa ṣèwádìí. Kẹ́ ẹ kàn tó sọ̀rọ̀, ẹ máa ṣèwádìí. Torí Ọlọ́run, kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ máa ṣèwádìí. Pé ẹ kàn sáré content, ẹ kàn sáré bọ́ sórí afẹ́fẹ́ fà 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 content kí láì ṣe content mo máa ń lọ lára ń gbà mí. Ó pẹ́ tó yẹ pé àti bí ìjẹta tọmọ ẹ tí wọ́n sọ pé ọmọ ẹ kú, tí ó pẹ́ tó kún tó jẹ́ kí n delay content. Ní gbúdọ̀ máa ṣe ìwádìí pé kàn sáré bọ́ sórí afẹ́fẹ́. Ẹ gbọ́, láyọ̀ ti bí ọbẹ̀ ẹ̀dùn yẹn, ó lè mọ̀ sun ẹkún rí torí babaláwo ìsọ̀fọ̀. Ṣẹgbọn tí ìyàwó lòun ò rí omi ẹkún lójú babaláwo rí, ọlọ́bẹ̀ ẹ̀dùn gan ó ké níbi tó nífẹ̀ẹ́ rẹ̀ dé. Ẹ mọ̀ pé ijó tó bá kánilá làádì kúkú jó. Gbogbo ẹ̀yin tẹ̀sí content láyé, kẹ́ ẹ tó jáde sọ nǹkan kan, àga mùsùlùmí wọ́n bàjẹ́ pọ̀. Wọ́n ti gbọ́ pọ̀rọ̀ kan, nǹkan kan nípa àṣẹṣe, wọ́n sàrí wá ọ̀nà tí wọ́n gbà fẹnu tàbùkù ẹni. Kẹ́ ẹ tó ṣe content lórí nǹkan kan, ẹ bá ṣèwádìí, ẹ bá ṣèwádìí, ẹ tọrọ àforíjìn o.
Nítorí pọ̀ bẹ̀ẹ́dún wò pé ha ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé bọ́dì ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé, hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ení jèrè tìtẹ́rẹ́ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o. Torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ń ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dú nìkan láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dú pé wọ́n gbèrú sórí tọ́jọ́ máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dú wí o. Adé kí lorúkọ ẹ̀ ṣe jẹ́ ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa ń sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo bàtẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ ń rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lean, sickness yẹn ni o.
Ẹ àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mú drug o, ọmọ mi ò mú drug o. Àmọ́ ṣá, sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Ẹ ṣe àdúpẹ́ mà, ẹ ṣe ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Ó ṣe, ẹ ṣe ìyá yìí, ojú òní tì yín, ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run yóò tù yín lójú, yóò rọ̀ yín lójú. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè àwọn ọmọ yín tó kù. Ṣe gbọ́, ṣe gbọ́ lẹ́nu ìyá rẹ̀? Wọ́n ní of recent torí pé ra mọ́tò 40 million, òun làwọn fi sọ pé wọ́n gbọ́sẹ̀ fún ni, wọ́n gbọ́sẹ̀ fún ni. Ẹ lọ àwọn celebrity tó jẹ́ bíi tiẹ̀, èwo ni ò ra mọ́tò tó kó post ẹnu wọn? Celebrity bíi tiẹ̀ wo ni ò ra mọ́tò kó post ẹ̀? Àwọn Sàló ra mọ́tò, àwọn Pẹ́lá ra mọ́tò, àwọn gbogbo mọ́tò ra mọ́tò mọ́ post ẹ̀ nìyẹn. Ẹ̀ ń ra mọ́tò, ó post ẹ̀. Nínú àwọn guys yẹn, èyí tí ra mọ́tò 200 million, 300 million wà ń bẹ̀. Ṣé pé èèyàn wá ra mọ́tò nísìn, ó wá post ẹ̀? Ọbẹ̀ ẹ̀dúyà yẹn gẹ́fúrẹ́ ra mọ́tò tó post ẹ̀. Celebrity tó bá ń gba show, èèwọ̀ ní kó ra mọ́tò ni. Nígbà yìí bẹ́ẹ̀ kò gba show, ó ṣe á di pé torí pé ó ra mọ́tò 40 million, ó ti gbọ́sẹ̀ fún un bí ẹ pé ó sì ń tààyàn ẹjọ́ èlò 40 million lọ́dọ̀ celebrity, lọ́dọ̀ celebrity táyé pé ó lè gba show kan gan ní 40 million. Àwọn yẹn gba show níye tó jù báyẹn lọ láwọn ọmọ hip hop artist tẹ́ ń wò yẹn.
Ṣó wọn ó wọ́n ju tó ń fújì lọ. Ẹ wá wá dúró ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ, tẹ́ ẹ ti fi bọmọ ìlú kọjẹ́, tẹ́ ẹ ti fi babaláwo ìlú kọjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fi babaláwo ìlú kọjẹ́, ẹ dákun, ẹ lọ ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ babaláwo kọjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ padà sórí mídíà yín yẹn náà kẹ́ ẹ fi ṣàtúnṣe. Èyí tí ó bá ṣàtúnṣe, àdàbí ọ̀dà fún ẹnìyẹn o. Àdàbí táìpé tòótọ́ gbogbo ń tẹ́ ní babaláwo yẹn ṣe, ó ṣe lókù. Bọ̀ táìpé tòótọ́ gbogbo ń tẹ́ ní ọbẹ̀ ẹ̀dú ṣe, ó gbọ́sẹ̀ fún un, ó ṣe kíní kan fún un, ó ṣẹ́só fún un, kò ṣe. Tẹ́yìn náà wàá padà sí mídíà ká ẹ wá lọ ṣe fídíò, gbogbo ń tẹ́ ẹ sọ ká ẹ kó jẹ, àdàbí ọ̀dà fún un. Ọ̀rọ̀ tèmi ojú bá ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wà káàkiri àgbáyé, ojú tẹ́ fi ń wò ní fọ́, ìtẹ́ fi ń gbọ́ ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọkọ̀ ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ̀ ṣiṣẹ́.